Démọ́lá bá gbowó ribiribi, ó ṣiṣẹ́ ribiribi. Ìjọba àná tó kó gbálé, ìjọba àná tó kó gbálé ní tí wọ́n ṣe fún wa ní Ìwó, ìjọba ọdún 4, kéèyàn ṣe ìjọba ọdún 4, kéèyàn ṣe ìjọba ọdún 4, ọ̀nà ẹyọ kan péré, ọ̀nà ẹyọ kan péré ní wọ́n ṣe fún wa ní Ìwó, ọ̀nà ẹyọ kan péré ní wọ́n ṣe fún wa ní Ìwó. Ọ̀nà ìwó sí ní ọ̀nà lọ ya Àtàndá tó lọ jáde sí Tèmídire, tó sì jẹ́ pé ọ̀nà ẹyọ kan yìí kò tó kan nínú àwọn ọ̀nà agbègbè ságbègbè méje tí Démọ́lá Adélékè ṣe fún wa ní Ìwó. Ilé òsì ni wọ́n jẹ́ ń tẹ̀yìn jẹ. Àsìkò tó tọ́ ẹ pé gbọ́ ọjọ́ bọ́ọ̀tà ká sòdodo ọ̀rọ̀ nínú tí ń kó bá wájú láì lè sòdodo ọ̀rọ̀, àti pé àmọ̀ pé à má jẹ́ ń bàjẹ́ lọ́wọ́ ẹnìkan, má jẹ́ ń bàjẹ́ bíbẹ̀ kẹ̀dẹ̀ rí, ìlú ó sì máa bàjẹ́. Ẹ bá ń sọ bẹ́ẹ̀, kí ni mo sọ lọ́rọ̀ ni pé ní máa bà mí lọ́kàn jẹ́ lọ́pọ̀ gbà, pàápàá jùlọ tí n bá kọjá níbi àwọn iṣẹ́ kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe. Ẹ má jẹ́ ń tàn yín jẹ. Gómìnà Adémọ́lá Adélékè, Sẹ́nitọ́ Nurudeen Jackson, ó gbìyànjú pọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ nílùú Ìwó. Nítorí jẹ́ kí n sọ̀rọ̀ ni pé mo fọ́nrán kan tẹnìkan wá níyan iṣẹ́ kí ló ṣe sí Ìwó, pé yan sọ kọjá ọ̀nà alábala méjì ni, ṣé ẹ̀rọ náà alábala méjì ni ọ̀rọ̀ tí Démọ́lá ṣe sí Ìwó, ó kọjá ọ̀nà alábala méjì o, ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà méje tó jẹ́ ọ̀nà agbègbè sí agbègbè, ìlú mi tó fẹ́ gara wọn. Ní tí wọ́n á rún nínú bẹ̀ ni pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣe yàtọ̀ fún ọ̀nà alábala méjì tí ń ṣe lọ́wọ́ yìí, ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ sì gbọ́ dáadáa nínú tí ó wà nílẹ̀ lọ́wọ́ báyìí, ọ̀nà méje tí Démọ́lá ṣe ọ̀rẹ́ o, ẹ jẹ́ n kà fún yín o, kọ́ láì gbàtọ́ pé bọ́yá àmú lórí o. Ẹ̀ tẹ́ bá jọmọ bíbí ìlú wa bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ wò dáadáa, ẹ jẹ́ mọ̀ kà fún yín. Àkọ́kọ́, láti post office, ọ̀nà tó gba ilé ọlọ́dẹ, ilé ọ̀sìn, ilé ẹ̀múlù, ilé múniárè, ilé olúyẹ̀nà, òkè ifá, tó fi lọ jáde sí òkè ibodè kínní, òkè ibodè kejì níwájú chọ́ọ̀chì Olúkọ̀tún lábalábẹ́ ọ̀nà ẹyọ kan nù. Ọ̀nà méjì ló yẹ ká pè, ọ̀nà méjì lápè bẹ́ẹ̀, a lè pè méjì àti lè pè lẹ́yọ̀kan, kò sí tàgbé tí ọ̀dà. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà tó burú jù tẹ́ pé àti ẹ̀ fọkàn sí pé wọ́n ti ẹni bá ṣe ọ̀nà láàrin 20 ọdún sígbà tá a wà yìí, ó ní ọ̀nà ilé amí, ilé ọ̀gá àbí kílókọ rẹ̀, àgọ́, tó fi lọ jálé ilé ọ̀nà ilé yìí tó fi lọ já jagun fèsù. Ọ̀nà ó di mélòó? Ó di méjì láwọn ọ̀nà tó ní agbára gidi. Ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ bá dé Ansarudeen, ẹ̀yà sọ́nà ilé kóńdó, ilé gíwá, ilé olúyọrí, pamọ́pànàdà, ọkọjá wájú mọ́sáàsì bàbá wa mọ̀sákìráyìn, kọ́lọ́mbà ní fọ̀rún kẹ́wọn, kọ́lọ́mbà ní gbà bọ́ wọn. Ó wá lọ bọ́ sí ọdẹ Kútì, láti Kútì ọlọ́jà sí MOT táàfin máa lọ sí ọ̀nà General Hospital. Ó di mélòó? Ó di mẹ́ta láwọn ọ̀nà kàkàkàkà. Ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀nà ilé ọlọ́yà, tẹ́ bá gba kìíní jáde, tẹ́ bá gba òjò bá dòde ọba, tẹ́ bá fẹ́ lọ gba roundabout, ẹ gbà láti Jọ́sùn Òṣogbo straight. Ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún, ọ̀nà ga Fúlàní, ọ̀nà bó ọ̀nà ga Fúlàní, tá a bá gba, tá a bá tẹ̀sán grand, tá a gbà tá a lọ jáde sọ́nà ilé ogbó, ó jẹ́ márùn-ún. Ẹlẹ́ẹ̀kẹfà, òun ni ọ̀nà tá a bá fẹ́, tá a bá ń lọ sí Agbowó, tá a bá fẹ́ gba odò òrì, tá a wá gba fèsù wọlé níbi báyìí, tá a fi kọjá níwájú Ìwó City Polytechnic, ọ̀nà òun mo fọba tó dá mi sẹlẹ́rìí, ọba tó ní ẹni mo fi búra, mo ti jánu ẹ̀rọ̀fọ̀ nbẹ̀rẹ̀ tí mo wọ́ ọ̀kadà mi, mo sì wọ́ padà ńlọmọ́ inú kòtò, inú ẹ̀rọ̀fọ̀ gidi. Ẹ lọ gbàgbé kọjá nísìn, ó jáde ságbowó. Ó di mẹ́fà. Ẹlẹ́ẹ̀keje, wọ́n ń ṣe ọ̀nà tí ń bọ̀ láti Ìkó nífin tó fi wá jáde sí Àgòrò ní express níbi báyìí, wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọn ò tí ì parí ẹ̀. Tẹ́gbẹ́ àti ń bẹ̀rẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run kò ní pẹ́ tí wọ́n parí òun náà. Ó jẹ́ méje nínú Ìwó nìkan lónìí kan. Lẹ́yìn ẹ̀ wá ní ọ̀nà alábala méjì àgbà yanu láti odò òrì tí ó fi dé Adẹ́kẹ́, tí wọ́n ṣe dé post office lẹ́kọ́ báyìí. Wọ́n tó bẹ̀rẹ̀, wọ́n sọ fún wa pé phase one, phase two, wọ́n ti parí phase one báyìí nísìnyí tí ó dé Adẹ́kẹ́, ó ti wà ní post office báyìí. Nínú tá a sì gbọ́, ọ̀nà tá à ń sọ yìí, gómìnà Adémọ́lá Adélékè wọ́n wà sí ní on the 16 àbí 15, mọ̀kánú méjèèjì wọ́n wà sí. Ní tá a sọ gbọ́ ni pé ìjọ tí wọ́n bá sí ọ̀nà, ìjọ náà ni wọ́n pàṣẹ pé ni wọ́n ṣe flag off pé kí wọ́n bẹ̀rẹ̀ láti post office sí Adẹ́kẹ́ náà. Tó gbẹ́ntẹ́ bá máa kẹ́ lọ gbọ́ dáadáa. Kọ̀ wá tán síbẹ̀ o. Nínú tá a tún gbọ́ lọ́wọ́lọ́wọ́ tí agbẹnusọ fún gómìnà sọ fún atọ́jọ́ ọmọ Ìwó, Malam Ọlálẹ́ àti tí wọ́n sọ fún àwọn àjọ IWAC, mo tó tẹ́ mo tó tún sọ ni pé wọ́n ṣe ọ̀nà alábala méjì tí wọ́n ṣe látọ̀dọ̀ Ìdádẹ́kẹ́, wọ́n ṣe láti Bofas, wọ́n ṣe dé ara gbọ̀n. Ẹ dákun, tí wọ́n bá yẹ mọ́ ẹ bá sọ̀rọ̀ àwọn bá yẹ ṣe double lane tí wọ́n ṣe láti Bofas tí wọ́n ṣe dé Kára látọ̀dọ̀ Ìdádẹ́kẹ́, ẹ dákun, ojú Ìwó dàgbàsókè àbí wọ́n dàgbàsókè? Kí wọ́n á padà sọ́dọ̀ àwọn tí wọ́n sọ pé yan kí ló ṣe gan nǹkan kan, iṣẹ́ ìwò ló ṣe fún wa pé ó ń gbowó ribiribi. Tí Démọ́lá bá gbowó ribiribi, ó ṣiṣẹ́ ribiribi. Ìjọba àná tó kó gbálé, ìjọba àná tó kó gbálé ní tí wọ́n ṣe fún wa ní Ìwó, ìjọba ọdún 4, kéèyàn ṣe ìjọba ọdún 4, kéèyàn ṣe ìjọba ọdún 4, ọ̀nà ẹyọ kan péré, ọ̀nà ẹyọ kan péré ní wọ́n ṣe fún wa ní Ìwó, ọ̀nà ẹyọ kan péré ní wọ́n ṣe fún wa ní Ìwó. Ọ̀nà ìbò sí ní ọ̀nà lọ ya Àtàndá tó lọ jáde sí Tèmídire, tó sì jẹ́ pé ọ̀nà ẹyọ kan yìí kò tó kan nínú àwọn ọ̀nà agbègbè ságbègbè méje tí Démọ́lá Adélékè ṣe fún wa ní Ìwó. Ilé òsì ní pa ń pariwo, kò sí bá ṣe sọ pé ẹnìkan nìkan iṣẹ́ kan tá à ní sọ pé tá à ní dákun ẹni tó ṣe.
Ọ̀nà ẹyọ kan láàrin ọdún 4. Ọ̀nà ẹyọ kan sì ní nígbà tí wọ́n dìbò, tí wọ́n lulẹ̀, tí wọ́n wọlé ní wọ́n tó ṣe ọ̀nà. Ọ̀nà sì ní nǹkan tó kí bẹ̀ náà kó tó di pé wọ́n ṣe ọ̀nà ẹyọ kan, torí pé àwọn tó jẹ́ àgbẹ̀ ẹgbẹ́ wọn, wọ́n wà ní wọ́n nílé ní ojú ọ̀nà yẹn ní wọ́n fi da ọ̀nà sọ́nà rẹ̀ ńgbà náà. Nígbà tí wọ́n dìbò tán tí wọ́n wọlé ní wọ́n ṣe ọ̀nà. Wọ́n ṣe ní pé kọ́rọ̀ àwọn ọmọ dàbí ejò tó kọjá lórí àpáta, ejò tó kọjá lórí àpáta ní ìwò tí ò nípa lọ́jọ́ wọn bá wa ṣe ọ̀nà sí wọn gbà náà. Ẹ dákun, gbẹ̀yìn tẹ́ wá ń ké nìsín, tẹ́ ìrànjú, tẹ́ ń pariwo pé hàn ní kankan níbo lẹ wà ńgbà náà? Sẹ́ẹ̀sì lé ní abẹ́ ti sùn nígbà náà?